Àwọn ọ̀nà fún ìdàgbàsókè ìjọ, ẹ̀kọ́ ìkẹfà. Àwọn nǹkan tí máa ń ṣe okùnfà bí ìjọ kì í ti gbèrú tàbí dàgbà, ìsọ̀rí kejì. Ohun tí a ó gbé yẹ̀wò nínú ìsọ̀rí kejì yìí, òun náà ni mo pè ní nígbà tí a sọ àkókò ìsọjí ìta gbangba tàbí àkókò ìyìnrere ìta gbangba di àkókò ìkówójọ. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti ọwọ́ wa gbin ìjọ, mo ń sọ nípa àwa ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run yọ̀ǹda fún láti dá ìjọ sílẹ̀, àwa bàbá olùdásílẹ̀, nípa àánú àti oore ọ̀fẹ́. Ìlépa wa àti ìlàkàkà wa ó ní kí ìjọ Kristi tí ń bẹ lọ́wọ́ wa kó ní ìdàgbàsókè. A máa ń fẹ́ pé ká pọ̀ sí ní iye òǹkà nípa tara àti ní ipa tẹ̀mí. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wa la máa ń gbé gbági nígbà tí a bá ń tẹ̀lé àwọn ìlànà àátọ̀ kan, àwọn ìlànà àńtọ̀ tó lè mú kí ìjọ Ọlọ́run lọ́wọ́ wa kó gbèrú. Ara àwọn ìlànà àńtọ̀ náà ni gbígbé àwọn ìpàdé ìsọjí ìta gbangba àti ìyìnrere ìta gbangba kalẹ̀. Èròǹgbà tá a fi ń ṣe èyí ni wípé ká lè bá a jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn fún Jésù, ká sì tún lè bá a kó ọ̀pọ̀ àwọn tá a jèrè fún Jésù yìí wá sínú ìjọ wa. Ẹ rí i pé tá a bá fi méjì mọ́ mẹ́ta, àárùn nù, tá a bá sì fi márùn mọ́ márùn, òdì yẹn wà. So àwọn àṣẹ̀ṣẹ̀gbàgbọ́ tá a kó wọlé ìtọ́kùn àwọn tó ti wà nínú ìjọ wa tẹ́lẹ̀, òǹkà ìjọ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí i. Ṣùgbọ́n ní àkókò àwọn ìsọjí ìta gbangba àti ìhìnrere ìta gbangba yìí ló jẹ́ wípé a máa ń sì í ṣe. Hallelujah. Ìṣiṣẹ́ rẹ̀ ni wípé a mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ìsọjí ìta gbangba àti ìyìnrere ìta gbangba. Wọ́n yàtọ̀. Sẹ́rí púpọ̀ náà àwa tí a máa ń ṣe ìsọjí, tá a máa ń lọ ẹ̀sìn àwọn ìwé àlẹ̀mọ́ta láti fi polongo ìsọjí, ló jẹ́ wípé lọ́pọ̀ ọgbà a kàn mọ tí ìsọjí gan túmọ̀ sí. Bóyá a rò pé bí wọ́n ṣe ń ṣe é tẹ́lẹ̀, èmi náà fẹ́ ṣèsọjí bí ọ̀rẹ́ mi ti ṣe, èmi náà fẹ́ ṣèsọjí bí àwọn chọ́ọ̀chì kan ṣe, bí wọ́n ti ṣe, ń ló fà á tí àwa náà fi tẹ pósítà, táwa náà sọ wípé a fẹ́ ṣèsọjí. Ìsọjí fún kẹ̀nẹ̀, àwọn wo gan ló nílò ìsọjí? Sáwọn ọmọ Ọlọ́run ló nílò ìsọjí ni, àbí àwọn tí ò tiẹ̀ tí ì mọ Ọlọ́run? Àwọn tó nílò ìsọjí ni àwọn apẹ̀yìndà, àwọn tí wọ́n ti fayé wọn fún Jésù nígbà kan rí, ṣùgbọ́n tí wọ́n ti padà fún ìdí kan tàbí òmíì, àwọn tí wọ́n ti tan mọ́ Ọlọ́run, tí Ọlọ́run ti tan mọ́ nígbà kan rí, ṣùgbọ́n lónìí tí wọ́n ń sọ ìtàn tó yàtọ̀. Àwọn wọ̀nyí ló nílò ìsọjí. Nígbà tí ìyìn rere tó wà fún àwọn tí ètí ẹ̀ tí ì mọ Ọlọ́run rárá, ibẹ̀ yẹn gan kọ́ ni mò ń lọ. Èébà wá ṣe wípé a gbé ìsọjí kalẹ̀ láti mú àwọn ẹlẹ́ṣẹ̀ tàbí àwọn apẹ̀yìndà wá sọ́dọ̀ Kristi. Àwọn àṣà kan wà tí a máa ń lò ní àkókò ìsọjí ìta gbangba tí máa ń fọ́pọ̀ mọ́yọ̀, tí máa ń da gbogbo rẹ̀ rú, tí èè jẹ́ ká lè rí èsì kan nínú ohun tá à ń fẹ́. Kí ni àwọn èsì tá à ń fẹ́ lẹ́yìn ìsọjí? Ó yẹ ká tiẹ̀ lè ka iye ọ̀pọ̀lọpọ̀ ọkàn, ó tiẹ̀ kéré ju àràrà rẹ̀ rí bíi méjì sí mẹ́ta tí yóò wá sílé Ọlọ́run wa ní ọjọ́ Sunday tó tẹ̀lé ìsọjí tá a ṣe, tá a lè kí wọn káàbọ̀ wípé ẹ káàbọ̀ lórúkọ Jésù, ẹ káàbọ̀ sínú ìjọ yìí, tá a sì fi wọ́n hàn gbogbo ìjọ pé èyí ni àwọn ọkàn tá a jèrè fún Jésù lẹ́yìn ìsọjí ọlọ́jọ́ 3 tàbí ọlọ́jọ́ 7 tá a ṣe.
Ṣùgbọ́n tó yani lẹ́nu ni wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà wa, àìrí ọkàn mú wá. Bí ìsọjí bá ti parí, ohun gbogbo di wá pin náà nù. Kí ni tí ń fa èyí? Ọlọ́run fẹ́ rìn kọjá náà sọjí, bẹ́ẹ̀ ni tá a gbé kalẹ̀, torí wípé Ọlọ́run fẹ́ fi ọ̀wọ̀, ó fẹ́ bu ọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí a bá gbé mi sókè, nígbà náà ni màá fa ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ mi. Kí wá ló dé lónìí tí Ọlọ́run ò fa ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ rẹ̀ mọ́? Ìdí ni wípé àwa tí a gbé ìsọjí kalẹ̀, a gbé kalẹ̀ nítorí ọkàn. Ń ṣe lálátán, alátán, alátán. Ìtumọ̀ látán ni wípé a fẹ́ mú ọkàn wá, a sì tún fẹ́ gba owó. A fẹ́ mú ọkàn wá sọ́dọ̀ Jésù, a sì tún fẹ́ mú owó wá sápò wa lẹ́ẹ̀kan náà. Kò ṣeé ṣe kéèyàn ó ti ẹsẹ̀ bọnú mọ́tò tí ń lọ Ìbàdàn, kẹ́ ẹ tó wá tẹsẹ̀ bọnú mọ́tò tí ń lọ Èkó, bó o lẹ ti fẹ́ ṣe ìtàn fàyà. Àìsí ìjẹ méjì pọ̀ làbá àlàdé, àìjẹsù ká tán mọ́ mi, bá a bá mọ́ mi àní jẹsù. Bẹ́ẹ̀ ni Yorùbá wí. Ìsọjí tẹ́ ẹ bá ṣe tó pé yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ rí owó kà, tẹ́ ẹ rẹ́rìn, kò lè pé Ọlọ́run. Ẹ jẹ́ n tún sọ, ìsọjí ìta gbangba tá a ṣe, lẹ́yìn ìsọjí òun tá a wá bu ẹ̀rìn bí ìránṣẹ́ Ọlọ́run tá a délé, tíyàwó wa wá yí owó dà lẹ́nu pólíbàgì tí wọ́n fi gba owó àwọn àkànṣe tá a pè lórí pápá àsọjí. Ìyá yáàdì, ìyá mẹ́sàn, ọwọ́ dẹ lónìí tá a wá bu ẹ̀rìn kẹ̀. Ìsọjí òun yóò pè wá torí pé arówó gbà, ṣùgbọ́n kò ní pé Ọlọ́run torí pé àní rí ọkàn kankan mú wá. Èyí tó bá ti pé Ọlọ́run yóò pè wá, ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé àwa ló pé kò ní pé Ọlọ́run. Ó ní mo fi mú àsámọ̀ wípé agbésọjí kalẹ̀ ní èrò méjì: èrò wípé a fẹ́ mú ọkàn wá, a sì tún fẹ́ gba owó, kò lè mú èso tó dáa jáde fún wa. Èròǹgbà àsọjí ìta gbangba tàbí ìyìnrere ìta gbangba ó ní láti dá àwọn ọkàn padà sọ́dọ̀ Ọlọ́run. Ohun tí à ń pè ní revival, ó ní revive ohun tí ó ti kú ká sọ ọ́ jí. Bó tiẹ̀ jẹ́ wípé ní àkókò sọjí àti sọ di àkókò àdúrà, bẹ́ẹ̀ bá ti rí pósítà sọjí kan, ohun tí wọ́n ṣe ń bẹ̀ náà ni gbógun rẹ wá. Ohun tí wọ́n ṣe ń bẹ̀ náà ni wípé àìsàn yẹn gbọ́dọ̀ fàyè ẹlẹ́, ogun yẹn gbọ́dọ̀ ṣe. Ohun tí ìsọjí ti májẹ̀mú tuntun tó dúró lékọ̀ yìí o, àwa la sọ di bẹ́ẹ̀, àwa la sọ di mírèkù, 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 mírèkù. A fẹ́ ṣèsọjí, a ní kí wọ́n gbómi wá, èrè kí lọ́lọ́run fẹ́ jẹ́ ńbẹ̀? A rò pé nípa ṣíṣe bẹ́ẹ̀ la fi lè rí ọkàn mú wá tàbí rí owó wọn gbà, kò rí bẹ́ẹ̀. So lẹ́yìn irú ìsọjí bẹ́ẹ̀ yóò á di òfò ńlé, òfò àlejò. Ọlọ́run ò ní rí èrè kankan tí ó jẹ níbẹ̀, àwa náà ó tún pàdánù. Hallelujah. Nígbà tí a bá ń ṣe ìsọjí ìta gbangba tí àwa parí program tá a pè ọ́tàkọ̀, bí a ti máa ń ṣe lẹ́yìn bíbá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n wá darapọ̀ mọ́ wa, àwọn ẹlẹ́ṣẹ̀ tó wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wa, wọ́n gbọ́ tán, ọkàn wọn gbọgbẹ́, wọ́n gbọ́rọ̀ ìtàn ọkàn wọn pa mí, ìwárìrì mú wọn bí ìgbà tí Sọ́ọ̀lù tó gbọ́ ohùn náà látòkè. Àwa pè wọ́n síwájú, gbogbo ẹni tẹ́ fẹ́ fàyè fún Jésù, ẹ máa ń bọ̀. Àkókò yẹ inú Jésù ó dùn, àwọn áńgẹ́lì ọ̀run gan ó dúró, wọn ó wo ohun tá à ń ṣe láti ọ̀run, wọn ó wo ilé ayé. Ṣùgbọ́n lójijì láàbá da ojú gbogbo ẹ̀rù, òjijì láàbá fọ́ gbogbo ẹ̀ pọ̀, láàbá wá ní àga tá a gbà yìí o, arẹ́ǹtì ẹ̀ ní o, tẹ́ǹtì tí a gbà yìí o, arẹ́ǹtì ẹ̀ ní o, àwọn spíkà tá a gbà yìí o, arẹ́ǹtì ẹ̀ ní o, àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a pè wá, a fẹ́ fún wọn lówó. Bàbá wa ní Olúwa tí àwọn náà gbé prógráàmù yìí kalẹ̀, a fẹ́ repo sínú mọ́tò wọn. Kí ló kan àwọn èèyàn yìí pẹ̀lú gbogbo rádaràda tá à ń sọ yìí?
Inú ìjọ ni a ti ń ṣe prógráàmù sọjí, ibẹ̀ la ti ń ṣe àgbékalẹ̀ rẹ̀ ká tó gbé síta. Ohun gbogbo tá a nílò ní àkókò sọjí ìta gbangba, àwọn ọmọ ìjọ tí Olúwa kó sí abẹ́ àkàtà wa, ọwọ́ wọn láti gba owó, láti ṣe ìgbà owó ìdáwójọ fún prógráàmù yẹn. Àwọn ohun tí a fi ń dojú ìsọjí ìta gbangba dénú. Àwọn tí ọkàn wọn ti gbọgbẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa, tá a wá pè owó fún wa ní ṣé ní tí àwọn ẹni ìmú wá rèé. Ẹ̀gá wa kọ́lé, ẹ̀gá wa fi ẹnu ara rẹ̀ tú ilé tó kọ́. Èrè tí Ọlọ́run ọba jẹ, èyí tí ọba tó jẹ́ èrè tiwa náà tó lè jẹ́ ayọ̀ ọkàn wa, wípé a mú ẹlẹ́ṣẹ̀ kan wá sọ́dọ̀ Jésù, fúnra wa láyé dànù. Ọ̀rọ̀ Olúwa wípé ayọ̀ ń bẹ lọ́run fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Bínú ọ̀run bá dùn lórí ẹlẹ́ṣẹ̀ kan tó yí padà, mélòó mélòó ni àwọn tó ṣiṣẹ́ ìgbàlà ẹ̀? Bó o ní inú ọ̀run ó ti dùn tó lórí wọn. A parí ọ̀rọ̀ Ọlọ́run tán ní àkókò ìsọjí. Lábá ní báyìí lolúwa wí, Olúwa wí pé àwọn kan ń bẹ ń bí, èèyàn 10 kan ń bẹ ń bí, 20 èèyàn kan ń bẹ ń bí tó lè fún wa ní 10,000. Ẹ sáré wá. Lẹ́yìn ìgbà tí a bá gba 10,000 tán, báyìí ni mo tún gbọ́ létí mi, owó la máa ń gbọ́ létí wa tàbí ogún nítòkù tí àwa aránṣẹ́ Ọlọ́run tá a máa ń gbọ́ nù. Báyìí ni mo tún gbọ́ létí mi. Olúwa wípé àwọn kan wà níbi tó lè fún wa ní 8,000, a ó tún gbà lọ́wọ́ wọn. A tún pé 5,000, a tún pé 7,000, a tún pé 1,000. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa aránṣẹ́ Ọlọ́run àkókò yìí àti àwọn afaago jẹun kò fẹ́ẹ̀ sí yàtọ̀, ojú táyé fi ń wò wá nù. Àwọn wo la faago jẹun? Bẹ́ẹ̀ bá dénú ọjà Gbági nìbàdàn, ẹ̀ bá wọn. Bẹ́ẹ̀ bá dé ọjà Alẹ́ṣinlọ́yẹ́, ẹ̀ rí wọn. Tẹ́ ẹ bá sì dé Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́, wọn bẹ́ẹ̀ ń bẹ o, ẹ̀ rí tí wọ́n máa laago. Ẹ fàyè yín fún Jésù, ẹ fàyè fún Jésù, pólíbàgì ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n mọ̀ gba ráìsì agolo kan, ẹ̀wà agolo kan, wọ́n mọ̀ da gbogbo ẹ̀pọ̀, èlùbọ́, gàrí, atarodo, iyọ̀, àlùbọ́sà, magí, wọ́n fọ́n fọ́n, wọ́n tó fọ́n ní ₦5, ₦10, ₦20. Hallelujah. So kò wá sí yàtọ̀ láàrin wa. Àwọn kan ṣe tí wọ́n nú ọjà, ẹ̀rì wọ́n gbé spíkà kalẹ̀, wọ́n á máa lé àdúrà. Bí wọ́n ṣe ń lé àdúrà ni wọ́n mọ ní káwọn èèyàn mówó wá. Kò wá sí yàtọ̀ láàrin wa àti àwa aránṣẹ́ Ọlọ́run àṣesọjí. Ìgbà tí owó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹlòmíì ni ó gbé sọjí kalẹ̀. Ìgbà tí owó bá sáfẹ́rẹ́, owó pọ̀ lọ́wọ́ mi, kí mo lè ṣe o? Yọba sọ ọ́nà òfin lọ́nà church pé mọ́júmọ́ òní ni Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé ká gbé ìsọjí ọlọ́jọ́ 7 kalẹ̀. Ẹ̀mí a sì máa gbé ọlọ́jọ́ 21 kalẹ̀. Bí ẹ̀mí ìsọjí yẹn bá ṣe gùn, bọ́ bá ṣe gùn sí, bẹ́ẹ̀ ni owó ṣe wọlé lọ́wọ́ wọn. Hallelujah. Bẹ́ẹ̀ bá rí ọmọ ìjọ míì tẹ́ ẹ mọ́mí lágbájá sí òsì tẹ́ ẹ lọ sí church, àwọn tí wọ́n sọ yóò jẹ́ kí ọmọ Ọlọ́run tó ní ẹ̀mí Ọlọ́run tòótọ́ nínú kó tó máa rò pé kí ni tá a sọ̀jọ́ Kristi dà sí òsì tẹ́ ẹ lọ church. Ẹ wo mi ò lọ torí pé kò sówó lọ́wọ́ mi. Owó tẹ́ fi gun ọ̀kadà lọ lẹ́ẹ̀rí ni àbí owó ọrẹ bíi 200 ní rárá o. Tó wá jẹ́ pé owó ọrẹ tiẹ̀ ni ó sì tún sẹ́pẹ́rẹ́ 2,000 kọ̀ọ̀ràn iye ọrẹ tá à ń dá ní ṣọ́ọ̀ṣì wa. Ànínú prógrámù kan wọ́n ń gba ọrẹ 9. Ọrẹ orí mi ò ní burú, ọrẹ mọ́jẹ ń jìyà gbé, ọrẹ jẹ́ ń jẹun ọmọ, ọrẹ mọ́jẹ ń ṣàìsàn, ọrẹ jẹ́ ń délé pé, ọrẹ jẹ́ ń parí ọdún láyọ̀, ọrẹ orí mi ò ní burú, ọrẹ orí mi ò ní gbàbọ̀dè, ọrẹ ọ̀tá ò ní borí mi. Wọ́n dẹ̀ máa gbà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa pe àdúrà yẹn. So àwọn tí ọba ní lọ, àwọn àsúnṣẹ́yìn. Àwa là ń léèyàn kó ń ṣọ́ọ̀ṣì wa. Bí a bá fẹ́ kí ìjọ Kristi tí ń bẹ lọ́wọ́ wa kó gbèrú nípa àwọn nǹkan ìfojúrí, ẹjá wa náà ò jókòó ká wo àwọn prógráàmù gbẹ̀mígbẹ̀mí tá à ń kó ìjọ Ọlọ́run sí. Hallelujah. Àwọn ìránṣẹ́ Ọlọ́run Tí wọ́n ti gba abẹ́ ẹ̀kọ́ ọ̀nà fún ìdàgbàsókè ìjọ kọjá, tí òye rẹ̀ sì yé wọn, wọn ò jẹ́ gba owó kankan ní àkókò ìsọjí, wọn ò jẹ́ gba ọrẹ ní àkókò ìsọjí ìta gbangba, débi wípé wọn ò tiẹ̀ wá gba àwọn àkànṣe ọrẹ ńlá nínú ìsọjí ìta gbangba. Ẹ gbọ́ èyí, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Kò sí ohun tí ó kan àwọn tí wọ́n wá sórí pápá àsọjí wa tí èso ọmọ ìjọ wa, kò sí ń tọ́kàn wọ́n nípa pé ẹ gbà àwọn nǹkan. Àìgbà àwọn ṣèsọjí, ohun tí ipá yín bá ká ni ẹ ṣe. Hallelujah. Kí ló dé táwa sọ ara wa da alágbèékalẹ̀ nítorí ìsọjí? Èyí gbà wọ́n ṣiṣẹ́ Olúwa. Olúwa náà ti mọ tí ipá àti agbára yín ká. Ẹ wá sọ fún wọn, àwa agbàga ajá kìnnìkan ayá kọ̀ọ̀kan wọn. Ohun tó kàn wọ́n ni pé ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn orí ọ̀fẹ́ jẹ́ wọ́n mọ́ bá tiwọn lọ. Àwọn tí Ọlọ́run bá mí sí ní tòótọ́, tí wọ́n ti gba ojúlówó ìyìnrere nípa ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́ látẹnu yín, wọ́n wá sínú ìjọ yín ní ọjọ́ Sunday tó tẹ̀lé ìsọjí. Èyí ni èrè ńlá tí a lè rí tọ́ka sí ilé ìtẹ́ jẹ́ o. Ẹ gbọ́ èyí o, a kì í ṣe ìsọjí ìta gbangba láti lè kó owó jọ. Inú ilé ìjọsìn wa ni a ti lè ṣe èyí. Òwe Yorùbá kan wípé ilé ẹni la ti jẹ èkúté onídodo. Ṣe rí àwọn ọ̀ràn kan wà tí àwa àránṣẹ́ Ọlọ́run ń dá? Ọ̀ràn ní o, ọ̀ràn ní o, ọ̀ràn ní o. A ti fi owó gbígbà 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 gbígbà, a ti fi lé ọ̀pọ̀lọpọ̀ kúrò ní ìjọ. Kí ló dé? Ohun tá a tẹnumọ́ náà ni wípé owó ní kẹ̀kẹ́ ìyìn rere, owó ní kẹ̀kẹ́ ìyìn rere, owó ní kẹ̀kẹ́ ìyìn rere, tá a sì fẹ́ fi lé ọ̀pọ̀lọpọ̀ ọkàn kúrò níwájú Ọlọ́run, tá a fẹ́ fi lé ọ̀pọ̀lọpọ̀ ọkàn kúrò. Tó bá jẹ́ wípé a jókòó ti ìdá mẹ́wàá àti ọrẹ ìparí ìsìn, kò bá sì dà. Ẹ wá jẹ́ wo àwọn ìdí tí ó fi yẹ kí a yàgò fún gbígbà tàbí pípe àwọn owó ní àkókò ìsọjí ìta gbangba. Àkọ́kọ́, nítorí a kò bá irú ẹ̀ lọ́wọ́ Jésù. Mo ka ìwé ìhìnrere mẹ́rin: Matthew, Mark, Luke, John. Ìsọjí mẹ́ta, àgbàyanu ńlá mẹ́ta ó ní màá mú jáde nínú ẹ̀kọ́ tí Jésù ṣe tí ó sì gba wá ń kọ́bọ̀. Ìyìnrere ìta gbangba àkọ́kọ́ ni Jésù ṣe nínú ìwé Matthew chapter 5 verse 1 to 12, tí Jésù ò sì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ lọ kàwé Matthew orí 5 ẹsẹ̀ 1 sí 12. Ìgbà kejì, àkókò ìsọjí ìyìnrere ìta gbangba tí Jésù ṣe, kò gba ọrẹ, bẹ́ẹ̀ ni kò sì pín owó. Ohun tí ó ṣe tún ohun tí ó ṣe lẹ́yìn tí ó ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ tó yani lẹ́nu, àlò tó bọ́ àwọn ènìyàn tí wọ́n tó 5,000, 500 ènìyàn ló tún fóúnjẹ bọ́ lọ́fẹ̀ẹ́ láì gba nǹkan kan lọ́wọ́ wọn. Ní ìgbà kẹta tí ó tún ṣe ìsọjí ìta gbangba rẹ̀, ó tún pèsè oúnjẹ fún àwọn ènìyàn tí òǹkà wọn tó 4,000, 4,000 ènìyàn, láì gba owó lọ́wọ́ wọn. Bí Jésù ṣe ṣe tí àwọn àpòstélì rẹ̀ rí, bẹ́ẹ̀ làwọn náà sì ṣe. Ìrere ìta gbangba àkọ́kọ́ tí Pétérù ṣe nígbà tí àwọn ènìyàn tó tó 25,000 ọkàn, 3,000, tí wọ́n gba ìrere, tí Pétérù ò sì gbé igbá ọrẹ kalẹ̀ níwájú wọn. Ohun tó tún jẹ́ ìyàlẹ́nu ohun rèé o: lẹ́yìn tí àwọn èèyàn yìí gbàgbọ́, àwọn 4,000 àkọ́kọ́ tí wọ́n gbàgbọ́, ẹ tún jẹ́ wo àwọn 5,000 ìkejì tí wọ́n tún gbàgbọ́ nínú ìrere ìta gbangba ẹlẹ́ẹ̀kejì tí Pétérù ṣe. Ìrere àkọ́kọ́ ó jèrè ọkàn 3,000. Ìyìnrere ẹlẹ́ẹ̀kejì ó jèrè ọkàn 5,000, ó jẹ́ 8,000 ọkàn. Ohun tí àwọn àpòsílẹ̀ wá kíyèsí ni pé nínú gbogbo àwọn tí a ṣẹ̀ṣẹ̀ jèrè ọkàn wọn yìí, aláìní pọ̀ nù wọn. Ohun tí àwọn àpòsílẹ̀ wá ṣe ni pé wọ́n wá lọ ta dúkìá wọn, wọ́n wá pín owó yẹn fún àwọn aláìní inú ìjọ. Ó ní mo fi ní ọ̀ràn là ń dá ṣọ́ọ̀ṣì lónìí. Ẹ̀yin ẹni kan lọ́hùn, kí ni wọ́n lẹ́ ń dá? Ẹ̀ má dá lóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó dájú rèé, ọ̀ràn là ń dá. Bọ́mọ ìjọ kan bá torí iyí tí ò wá ṣọ́ọ̀ṣì mọ́ nítorí owó gbẹ̀mígbẹ̀mí, àwọn àdàkú owó inú ìjọ, ẹ ti dáràn.
Bí ẹnìkan nínú àgùntàn tí Ọlọ́run kó sí abẹ́ ẹsẹ̀ ìrànṣẹ́ yín bá lọ nítorí owó, torí pé ẹ fowó lé lọ rẹ̀ lẹ́dá. Ìwé Ìṣe Àwọn Àpòstélì yẹn já lọ kà á. Ẹ̀ka Ìṣe Àwọn Àpòstélì orí 7 ẹsẹ̀ 41 sí ẹsẹ̀ 47. Ẹ tún wá lọ ka ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 4 ẹsẹ̀ 4. Bíbélì wípé àwọn àpòstélì ta tí wọ́n ní, wọ́n sì pín fún àwọn aláìní inú ìjọ. Bẹ́yìn ò tiẹ̀ ta ń tẹ́ ẹ ní. Gbogbo owó àwọn èèyàn lẹ̀ ń gbà, àtèyítẹ́ ẹ gbà lọ́nà tó dáa, àtèyítẹ́ ẹ gbà lọ́nà tí ò dáa. Ẹ fẹ́ ra ayé gbé fún àwọn àrọ́mọdọ́mọ yín. Ọ̀pọ̀lọpọ̀ kan sì ṣègbè nínú òpè yín. Bí iṣẹ́ ìránṣẹ́ yín bá pè yín tí ò pè Ọlọ́run, ẹ ó jẹ̀bi ní ìkẹyìn. Ní ìparí, bí a bá lè jèrè ọkàn lẹ́yìn ìsọjí tàbí ìrere ìta gbangba tí a fẹ́ ṣe, tá a bá jèrè, tá a jèrè ọkàn nínú ìsọjí ìta gbangba, tá a jèrè ọkàn nínú ìrere ìta gbangba tá a ṣe, in tá a gbọ́dọ̀ kọ́kọ́ tá a kọ́kọ́ gbọ́dọ̀ sà nípa rẹ̀, á tọ ipa tí Jésù tọ̀, á sì tọpa tí àwọn àpòstélì tọ̀. Tá a bá ti lè tọpa Jésù, ẹni tí a rí tó ṣe ìsọjí àkọ́kọ́ ní májẹ̀mú titun, tá a tó kọ̀ tá a tọpa àwọn àpòstélì, ẹni tí àwọn náà tí wọ́n ṣe ìsọjí, àwọn tí wọ́n gba iṣẹ́ ìrere lọ́wọ́ ọ̀gá wọn Kristi Jésù, tá a tọ ipa wọn tó yẹ pé ipa tí a là ń tọ̀ fún ìsọjí, torí ká lè bá a dà, ká lè bá a jẹun, ká lè bá a kọ́lé ńlá, ká ralẹ̀ tó pọ̀, ká kọ́ yunifásitì, ká kọ́lé ìwòsàn táwọn ọmọ mẹ̀kúnnù ò lè lọ́ọ́ bẹ̀ gba ìwòsàn tàbí lọ léèwé. A jẹ́ wípé lọ́jọ́ ọ̀dàjọ́ á kàwọ́ pọ̀nyìn níwájú Ọlọ́run, ẹ̀pá sì lè mọ́ bá òró mọ́ o. Mo dé yín, mo dúró o, tiyín nínú Olúwa, olùkọ́ni àti ajíhìnrere Ọlásùnkànmí Alábí. Jésù ń bọ̀. Fídíò ẹ̀kọ́ yìí wà ní orí YouTube fún àwa tá a bá fẹ́, ó wà ní orí Facebook, ó wà ní orí WhatsApp group Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run. Èyí náà lè darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ní orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa bá fẹ́. Àlàáfíà ní fún gbogbo yín ní orúkọ ti Jésù.